Buy that? Ṣé gbọ́ mi ṣá?
Báwo lẹ ṣe negotiate hospital, ṣe bá doctor sọ̀rọ̀?
Just, maybe just tell us what happened.
Okay, when there's the doctor, ìgbà tá a dé hospital tó sọ pé wọ́n máa operate ẹ̀ ní pé iye báyìí làwọn fẹ́ gbà. So mo kàn bẹ̀ doctor pé kán jọ̀ọ́, kán tiẹ̀ kọ́kọ́ bá mi save life ẹ̀ ná, because life ẹ̀ ní first thing, pé ẹgbẹ́ kọ́kọ́ bá mi save life ẹ̀ ná. Gbà tí doctor check blood náà sọ pé 10%, doctor kọ́kọ́ bínú pé kí n wá gbé because eléyìí ó jẹ́ dangerous work fóun láti ṣe. Mo ṣáà bẹ́ẹ̀. Ìgbà tó operate ẹ̀, tó gbé wọnú ward, ìgbà tó máa di second day, ó bẹ̀rẹ̀ sí ní wú, ó swell up gan. Doctor yẹn ló mú owó lápò ààrẹ tó fi lọ ra 2 pints of blood tó fún. So ìgbà tí doctor dẹ̀ fún ní 2 pints, doctor wá sọ fún mi pé, "Okay, Ọlá, báwo lẹ ṣe máa san owó ń sìn?" Because òun ò ṣáà lè fi owó òun, òun operate, òun save life òun àtọmọ, owó òun lòun tún fi ra ẹ̀jẹ̀, báwo lẹ ṣe fẹ́ máa san owó fóun? Mo ṣáà bẹ̀ ń pé kó jọ pé even èmi, owó tí n bá rí àbí kí n lọ ta fóònù mi kí tẹ̀ wá fi san nínú owó yẹn. So thank God, bí doctor yẹn kàn ṣe bínú pé à òun máa gbowó òun ni woman kan kàn come in, because gbàtà kọ́kọ́ come to Facebook, wọ́n block wa, wọ́n ní scam ni, wípé we can't just come to Facebook. Woman kan kàn rí wa níbi tá ti ń sunkún níbi ẹnu ọ̀nà ẹni. Woman yẹn fi sọ pé kì í pé òun ní ẹni tóun lè connect wa pẹ̀lú tó máa help wa, because gbà táwọn ọmọ yẹn ń sunkún gan sọ́nà need the food, ah, we can't be able to afford to get the food.
And ṣé ẹni tó connect yín ló wá link yín mọ́ Yorùbá Union or prior kẹ́ tó meet Yorùbá Union?
No, woman tí woman yẹn rí wa sí ẹnìkan wá bá mi tó ní mi gẹ́gẹ́ bí èmi as a nurse, kí n jẹ́ kí èmi àtòun jọ deal, òun máa ra ọmọ yẹn ní 4 million, à lè rí owó san.
So offer tí woman tó wá bá yín ẹ̀gọ́, offer tó mú wá ní pé kẹ́ wá ta àwọn ọmọ yẹn, àbí ní four million naira?
À lè rí owó. Rárá. No, kì í ṣe woman yẹn o, kì í ṣe woman yẹn o. Ẹnìkan tí wọ́n kọ́ wá bá mi. So gbà tí woman yẹn wá gbọ́ ni woman yẹn fi lóun máa connect wa. Ẹnìkan tí wọ́n wá bá mi pé kí n jẹ́ kí òun ra àwọn ọmọ méjèèjì ní 4 million, pé so à lè rówó hospital àtàwọn nǹkan kan tá a máa ṣe, à lè rí san, pé torí ọmọ yẹn kéré, kò lè tọ́jú àwọn ọmọ yẹn.
Right. Anyway, I want to say a very big thank you to you, ma. Ọlọ́run á bá yín gbé ẹrù títí yín náà. Kẹsẹ̀ tó fi ẹrù títí ẹ̀ sílẹ̀ tó ń gbé ẹrù ẹlẹ́rù, right? So Ọlọ́run ló wọ́n gbé títí wọn.
Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á bá mi bá yín gbé ẹrù yín náà, ṣẹ́gbọ́n.
Àmín sir, àmín sir.
Àwa náà á gbìyànjú lọ́nà ọ̀dọ̀ títí wa ń bì, ṣe yìí sí. So àkọ́kọ́ ní pé kí a tiẹ̀ báwo lára ẹ̀ ń sìn náà, like obìnrin lọ́wọ́ ẹlẹ́nkan kan ṣe yẹ ẹ̀ sìn. Báwo dẹ̀ lára ẹ̀?
Ẹ ṣé gan mo tẹ, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Union, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ gan, because ìgbà tí mummy máa wá, ojú operation yẹn ti open, ó ti ń gbé gbàdàgbà tí ò take àwọn necessary treatment, because èmi náà mi ò lówó láti rà á, because èmi náà manage ni. Ìgbà tó dẹ̀ padà ta padà síbẹ̀ tí Princess wá, ta padà sí hospital, wọ́n fún ní necessary treatment, augmentin, everything, injection tó ń gbà láti bí ìjọ yẹn láti lọ sí hospital tí ń gba injection lọ́ ti ń treat ẹ̀ padà, and the wound is closing now. I'm very very happy. Ṣé gan, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé ọwọ́ yín sókè. Thank you very much, sir.
God bless you too. So going forward,
Yes, sir.
pẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ṣẹ̀ṣẹ̀ mà.
Yes, sir.
Eh?
Yes, sir.
So Bóyá a tún máa kàn sí yín bọ̀, ẹ̀yin àti Princess, a máa fà pẹ̀lú yín lọ́wọ́.
Yes, sir. Yes.
So ṣé wá rí nígbà tí ṣe rí lára nǹkan tí a lè ṣe òun ni wípé kọ́nà ẹ nígbà tí union sọ pé carry act ó ti ń sìn, so wọ́n release ₦500,000 right there and then làwọn leadership.
Yes, sir. Yes, sir. Thank you very much. Ẹ ṣé gan, sir. More blessings, sir. Ọlọ́run á túbọ̀ bá máa ràn yín lọ́wọ́, ẹ̀ ní rógun wàhálà àti ìdààmú, sir. Ẹ ṣé gan.
Àmín. So nǹkan tá a máa ṣe ni pé by the time tí a bá conclude to how to put the resources together for wa, ẹ̀yin máa jẹ́ bí witness ẹ̀, ó ti yẹ yín sìn. So wọ́n máa mú lọ sí plan yẹn ni pé kọ́ mu lọ sí bóyá bí bank tó bá jẹ́ máa lọ fi 1 million sí ni o, ó jẹ́ 2 million, depends on whatever money tó bá raise fún ṣó yẹ yín.
Yes, sir. Yes, sir. Yes.
So ní wọ́n á lọ fi sí account kan lórúkọ ẹ̀, then á ní jáde tó máa fi máa tọ́jú àwọn ọmọ ẹ̀, á dẹ̀ ní ìtọ́ kò lè fọwọ́ kàn rárá rárá àfìgbà tó bá ṣe graduation.
Okay, sir. Okay, sir. Okay, sir. Okay, sir.
So dẹ̀ láti ṣe graduation tailoring yẹn, ìyẹn ló máa fi fún àwa ní oríyìn gbogbo ìta ń ṣe tí yẹ yín sìn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Yes, sir.
So but when ìrànlọ́wọ́ fáwọn ọmọ ẹ̀, tẹ́yìn ìrànlọ́wọ́ tí màmá náà help ẹ̀ yẹn, tẹ́yìn tí bá fẹ́ gbà kan ẹ̀ pé Princess Tó ti yé yín sí.
Yes, Yes, sir. Yes, sir.
At the highest, ṣàkóso ó pẹ́ jù láàrin bí 2-3 days, wọ́n á rán yàn wá sọ́nà dọ̀ check on you.
Okay, sir.
But again, yín mà, ẹ ṣé o.
Okay, sir.
Ẹ jẹ́ kí Princess
Yes, sir. Thank you very much, sir. Yes, sir.
Mà. So Princess, so èwo ni Táyé báyìí, èwo ni Kẹ́hìndé?
Yeah, Yeah. Really, mi ò tiẹ̀ mọ̀. Kẹ́hìndé ni. Okay, Kẹ́hìndé ni mo gbé dání. She's light skinned. And Táíwò ni Miss Jennifer gbé dání lẹ́yìn yẹn.
So ṣé obìnrin méjèèjì ni àbí ọkùnrin?
Obìnrin làwọn méjèèjì. They are girls.
Ọmọ, that's so beautiful, man. Anyway, so Princess, ẹ máa bá mi Ẹ máa mi gbé Kenny nǹkan náà tó wà ń bẹ́ẹ̀.
Bàbá.
So you and I will now get down to this and speak to our people because any form of because the reason is this: we are going to raise this fund. Nǹkan méjì la fẹ́ ṣe fún Ayomide ní àbèjì. So the first one ni wípé the welfare of the children. It hasn't really been where we want it to be. I was still talking to you earlier today that maybe you should go and get them this dual pram for twins and take her to a baby shop, right? Shop for them. Because it's like that, they actually have nothing.
Àwọn ọmọ yẹn gan ò láṣọ lọ́rùn gan. Kò sáṣọ kankan. It is a very sorry case.
Ṣé ń gbọ́ mi? So in the next Few minutes, just before we go this evening, okay?
Bẹ́ẹ̀ni, mo gbọ́.
So we are going to raise fund, okay? So bó jẹ́ ₦1 ni, bó jẹ́ ₦2 ni, I implore you, my viewers. I mean, I don't know what it is going to take to take care of two children, babies, oh, right? I have an idea because I am also a father and I've just not done it like a two at a time before. So we can imagine that whatever you want to get, you have to get them in twos, right? But I understand that everything is also not money. There are those who can reach out, who can send things, gifts that can be used, baby clothes, wares, and other stuff. So, Princess, apart from this,
Olafioye David just sent 10,000 naira right now. I just got the alert.
God bless you. So I want to know if
Yeah. Olafioye David, thank you very much. Ẹ ṣé a dúpẹ́ gan ni o.
You who have a Nigerian accounts who can actually really help. It will be a great deal, a great idea, honestly speaking. So if you help us chip in at all. So I understand that the Yoruba Union leadership, I mean leaders, the three of them actually raised half a million as well. Is that right, Princess?
Yes, they did. They did. They raised half a million about, I think on Sunday. Yeah, half a million yẹn la wá kó lọ síbẹ̀.
So,
Òun la kó lọ sí ọ̀dọ̀ wọn. La ara bed nínú ẹ̀. Bá mi mú àwọn receipt yẹn wá jọ. Ó dà pé wà ní drawer yẹn. Ara bed, ara oúnjẹ àwọn ọmọ yẹn, ara ẹyọ kan ní ₦11,000. Ẹyọ kan tara ní ₦11,000 yẹn, ara mẹ́rin. Ara oúnjẹ mẹ́rin fún wọn, ara mattress, kí la tún rà? Ara wipes, ara cereal fún ìyá wọn. A san nínú 650 àbí 700 owó hospital, a san èló lásán nù ẹ̀? A fún wọn ní 250 lọ́spítà. Ara mattress 68,000. We have the receipt and everything here. Bá ṣe ná 500,000, 44,000 yẹn òun la fi ra kíní oúnjẹ. Yeah, la fi ra ṣé náà ní lára nan one. Ara diaper náà fún wọn.
Then gbogbo àwọn onítara meat and other things. 60,000.
Olówó Olúfẹ́mi, yeah, sent ₦35,000
Thank you.
just now. Then Tajudeen Nicholas sent 5,000 naira. Lemonade Techno sent 21,040 naira. Then Samuel Afolabi sent 10,000 naira. Then Alake Kolakbo sent 14,000 naira.
See? It's beautiful. So we expect
Oluwafemi Olanrewaju sent another 20,000 naira right now.
God bless him.
So that's
We are super grateful to you guys. Ìyá Ìbejì is very grateful too.
Ayomide, pẹ̀lẹ́. So it's okay. Relax, ó ti wọ́n relax ní tiẹ̀, má worry, relax. So àkànṣe ló sí ẹni torí kan fojú ẹ̀ hàn wá ń bẹ̀. So there are many things that people can actually put forward. Meanwhile, if you don't have any Naira account, so you can use the PayPal. Just make sure that you say this money is for Ayomide or Iya Ibeji, whatever you want to title it as, and she will get every penny of it, of that, I believe. So,
Tolulope, okay, Tolulope Tolex sent 20,000 naira. Yeah.
Tolex.
Juliet sent 10,000 naira.
Thank you.
Lawal Medina sent 10,000 naira. Ajagbe Sohib for the twins to Cairo Ojire, he sent 20,000 naira.
Thank you, Ajagbe.
Yes, Simeon. Yeah. Ajagbe. Oh, people are really turning up for her. Ajagbe Sohib, 20,000 naira.
Beautiful.
Finkra Techno, 50,000 naira.
Amazing.
Priscilla Yahaya, 30,000 naira.
Thank you.
Ogunbono, 40,000 naira. Simeon, 30,000 naira.
Bless all of you.
Awolesi Michael, 50,000 naira. Then Yeroku Oluwaz, 20 25,000 naira.
Bless all of God bless all of you.
We are super grateful to you all. Thank you so much.
Yeah. Somebody calculating that. Ta ló lè bá wa pull it together? That means we have possibly gotten to about 200,000, 300,000 by now.
Yes.
Okay. So let me know as they are coming on. Okay. So somebody is asking, what about the father? Has the father contacted her since you've been in touch? Have you heard anything? Bóyá bíi pé ó tiẹ̀ padà wá pé òun ti gbọ́ pọ́nà tí ń help, because usually they always come back.
Yeah, oh yeah, ìgbà lọ́rẹ̀. Ṣé bàbá yín ti yọjú?
No, he has not, sir.
Pé ẹ má bínú o, because ọkùnrin lèmi náà ó yẹ yín sìn.
Family wo ló yọjú?
Family kankan ò yọjú.
Àti àwọn family ẹ̀ kan fẹ́ béèrè Tiẹ̀ ń kọ́, even bọ́ tiẹ̀ ní, ṣe ti understand sí?
Family ẹ̀ kankan ò yọjú.
Like a lè sọ pé torí àìní yẹn ló fà á tẹ́ everybody ó yẹ ń sìn. Àwọn parents ẹ̀ ń kọ́, bàbá ọkọ ni mò ń sọ, àwọn èèyàn ọkọ. Is she hear all of that?
Mayegun, there's a break in. Mi ò gbọ́, sórí gbogbo nǹkan tó sọ. Gbogbo nǹkan tó sọ ń sìn, kò sí ìyí tí mo gbọ́ nínú ẹ̀.
Ti bẹ̀ mo ń béèrè nípa bàbá ọmọ níṣẹ́, mo nípa àwọn family and others, ṣé wọn ò tiẹ̀ yọjú ká ti sọ pé torí wọn ò lówó ńgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀? Ṣé ó ti yé yín sìn? Because I've àti oríṣiríṣi story báyìí rí, right? Tẹ́lẹ̀ máa gbọ́ pé ìyàwó bímọ wọn méjì.
Pé Bàbá ọmọ á dẹ̀ padà yọjú, á ní ẹ̀rù ló
Pé ẹ̀rù ló bá àwọn o, torí òun ò wá alright ni o. So I think they are having serious network issue in at Princess House. Maybe they should change their network anyway. So I want to say a big thank you to all of you who have been responding. Please, what we are trying to do here is to help these innocent children. There are many. You know something about us, right? She's not the only one, right, who actually gets this kind of help from us. There are many other vulnerable people within our space that every little help can actually help change their lives. Because this that just happened is enough to change the trajectory of not just that of their mother, including that of the children. Now, this little intervention could actually be the little they need, right, to lead a very, very meaningful life. So it will be an honor. We've done it before. And you heard, currently the Yoruba Union have at least 8 children that we're sending to school. It's like we are building a bit of a community little by little, one by one, two by two, and all of that. So today we have two beautiful twins, right? That your intervention, your support, your widow's mite, call it whatever it is, every penny counts, you know? And of course, you always get to have all the accounts.
We have 157,500 from Board Infrastructure.
Is that a same situation?
157,500 naira from Board Infrastructure. We have 25,000 naira from Johnson.
Okay. Thank you, Johnson.
We have another 30,000 naira.
Thank
This came from a Tap Tap account.
Okay.
We have 10,000 naira from Gregor. Yeah.
Greg.
We have 20,000 from Olalowo Joseph.
Thank you so much, Joseph.
We have another 5,000 from Olamilekan Ventures.
Thanks so much, Olamilekan.
We have another 5,000 Ade Mujimi Femi. We have another 20,000 naira from Oyekola Olanike.
Thank you so much.
Another 10,000 naira from Lemonade Techno. And another 20,000 naira from Stephen Aderobi.
Thanks so much. Aderogbi Obrogba. Okay.
They just stop that.
Is that all, Abi?
That's about it. Èló ni gbogbo yẹn jẹ́ yẹn? We've been able to raise 620,000 naira right here.
Oh, that's wonderful. That's just about 12 minutes now, because we have been in it, we have been in it now for 12 minutes, right? So we can Keep going.
Bẹ́ẹ̀ni.
Maybe we can reach a million, maybe 2 million, maybe even five. But maybe that is a bit of a fast stretch. So what we are trying to do, in which I expect you to come back later, though, Princess Shegetisi. So is when we finally put them on the track, right?
Bẹ́ẹ̀ni.
So you can help them plan this money as it should be. You understand me? So that we are not going to actually end up turning this into a curse. It should be a blessing.
We have another 40,000 naira from Oluwaseun Oye.
Thank you so much.
We have 20,000 from Aisha Aisha. We have 50,000 naira from Okupa Anthony Ho. We have 30,000 naira from someplace, anonymous.
God bless you.
We have 30,000 naira from Joseph Moloku.
Okay.
We have 50,400 naira from another Tap Tap account.
Thanks them. So, and we are now total how much? 800,000. Let me know how much.
You're thereabout.
So God bless all of you as you are responding, all of you. And to those who are going to say, "Oh, I don't have my Nigerian."
Okay. Ṣé ẹ ti fẹ́ lọ drop wọn? Yeah, wọ́n ti fẹ́ lọ drop àwọn ìyá àbèjì àti àti ìbejì.
Àwọn ọmọ ẹ̀.
Yes.
So, and that's like,
My driver just stepped out with them and with Ahmed.
You will liaise with Ahmed and we can report back as well once.
The driver just stepped out with Ahmed now. We have another 35,000 naira from Oluwatoyin.
God bless you, Toyin, ma'am.
We say a very big thank you to you. We are super grateful. Ẹ ṣé, a dúpẹ́ gan-an ni. Àwọn ọmọ tiwa náà ò ní dọmọ lọ́mọ.
Bless you. Need more because our
Àní rí tó máa jù wá jù.
So our plan is not a short-term plan. And to put a long-term plan in place, right, we are going to need the collective, the collectivity of everybody. Every penny counts. 1,000 naira, Dollar, $2, £1, £10, every penny counts.
Bẹ́ẹ̀ni.
In the long run, right, we are not handing all of the cash to just as this mother. We want to help her actually plan for what we think will be the best for herself and her children. An opportunity that is so rare. When they put money together for you on the internet, right, it is like a sudden money. I've had people who were begging for, you know, I've had people who were begging for, "Please, I need help.
Bẹ́ẹ̀ni.
We need the 450,000 naira." And somehow the story became so touching, right, that people actually give them millions, only for person wey dey beg for 400,000 naira to go and buy a car. And they're like,
Oh, Gigi.
And it was like,
We have another 20,000 from Lemonade Techno. We have 10,000 naira from Ogidiolu Daniel.
Lemon And
Then we have another 10,000 naira from Tap Tap.
Okay. So, what do you call the Techno? What is that Techno thing? Is that like an app?
I don't know. I think it's an app.
It is an app, abi?
I think it is.
We have another 30,000 naira from Kazim.
30. So The long plan is that if we can pull enough together for her, we can actually use her as a legacy project of how to judiciously use what is called the crowdfunding, because that's what we are doing right now, Princess.
From Kazim.
We are crowdfunding.
Yeah, exactly. That's what we are doing.
So crowdfunding.
We opened the account with 2,119,000 naira, and we have over 3 million. We have 3,147,000 naira right now.
So you need to repeat that. I like that part. So there is a balance in the union's
In the account, we have a balance from the money contributed the last time. Yeah, we have a balance of 2,119,770 naira 41 kobo. That's what we opened this account with.
Tonight, Abi.
And right now we have 3,147,351 naira 71 kobo.
Okay, 71. So somehow, somehow, I think we have raised over ₦1 million already in 15 minutes.
Almost a million. Yeah, over a million. Yes, we have over a million. Yeah. Yes.
God bless people. Ṣé rí gbogbo yín tẹ̀ ń tẹ owó yẹn? Eh? Èmi ò ṣe pastor and I no get what do you call it for mouth, oh, but from the bottom of my heart, I am sending a bigger, bigger blessing your way. Like, you deserve it.
We have another 50,000 naira from Otunuga Ademola.
Otu, God bless you. So èmi ò tí ì rí any contribution in another currency. So, and I'm so happy that all that contribution going into that, because everything still ends there anyway. So if I get any form of contribution via PayPal or any other means, right, I will also announce that I haven't. So if you are watching us from the UK, for example, and you can actually download the Tap Tap as well, because I do that, okay? So if you download the Tap Tap, you can give us £10, £5. By the time they convert it, we are talking about 10,000, 20,000 naira. Every penny counts. Every kobo counts in this instance, okay? So God bless you all, every one of you. You see that time, you see, a lot of us actually do these things without any real care. But from the heart, we just feel like, you know what, I'll give them 10,000, I'll give them 5,000. Or somebody give us 150 50,000 naira. You see, it is not just about the amount, it is actually the thought. People say that a lot. They say the thought that matters, right? And in this case, right, you are 100% assured that this will be judiciously actually used for the betterment of this beneficiary. So
We got another 80,000 naira from Lemonade Techno. We got 50,000 from Robert France.
Right. So we just got another 130,000 then, right?
Yes.
So that somehow, somehow we have crossed 1.2 million naira in
Definitely.
17 minutes.
Bẹ́ẹ̀ni.
That's not bad. So let's keep going. The intention is for us to actually get as much as possible that we can open an account, right? Is that not the plan? You can just go on, take out to the bank, put in a million naira deposit for her a year, right? She will have a million and whatever. If they give her any interest on that later, fine. If they don't, fine. But at least she will have something to set herself off when she finally graduates from her training. Do you understand that now?
Bẹ́ẹ̀ni.
So that's something Great.
Bẹ́ẹ̀ni.
So if we have a chance of putting together, let's say, a million or 2 million naira or even 3 million naira for her, so in a year time, when she's ready to actually really go, by then our children will probably like already be running about, as well as herself will probably like be more coordinated and organized than now. She could have a whole of her life back in her hand in no time.
Back together. Yeah.
And that is exactly what this money is going to do for her. I mean, it is. Because currently, with the intervention of the union so far, we couldn't have done anything without money, could we?
No, we wouldn't be able to do anything. A lè lọ síbẹ̀ ká lọ káwọn sókè àbí ká lọ rojọ́ ẹnu ńbẹ̀.
At all.
The children were practically sleeping on the floor.
I saw it. Now she be meeting Lawata.
They were On the floor.
You know? So it's great.
Oh,
We are doing well. God bless every one of you as you are watching this video and you are also sort of pulling your credit card, your debit card, and something is telling you, do it. I'll do it later, or I'll do it after.
I got another 25,000 from Tap Tap.
Do it.
I got 10,000 from Adetoro Adegbe, the name stopped. I got another 30,000 naira from Oluwaseun.
Right. God bless you.
I got 17,850 naira from Fincra Techno, yeah. Tap Tap Send payment.
Right. So, can somebody give me a figure? Ó dà pé à ń ṣe auctioning là ń ṣe ń sìn, auctioning. So, can somebody give me a figure? Where are we? Ahmed, is somebody okay? Ahmed has probably left the place. Ahmed sure Ahmed.
Yeah, Ahmed took her home with my driver. We have 20,000 naira from Francis J. Adams.
God bless you, Francis. God bless every one of you.
We opened.
Yes, I mean, if you are new on Maiyegun's Diary Politico, this may look somehow to you. It shouldn't though, all right? Because on Maiyegun's Diary Politico, apart from us highlighting the happenings in that place, talking about the victims of all the actions and inactions of those in charge of that Nigeria, right? On this platform, we have also used this platform to actually raise funds to help people, individuals. We've had people who have abused it, and we have had people who have remained eternally grateful to us, to you, for what we did when we did them. So this is one of them. So if you are on Maiyegun's Diary, you are within a community.
Another 10,000 from Lemonade Techno.
Right. So I need somebody to give me figure. Do you have any other person with you there, Princess, so that I can give a figure?
We have 3,440,000 naira, 201. No, 3,440,201 naira, 71 kobo.
So yeah, 440 means that we currently have 1.3 million and 20,000. So I think we are now closing to 1. Point. So we're just over 1.3 million, and that will be in 21 minutes. So we can do more. See, I am not trying to mount pressure. I know that we can do better, and I know we can do more. So to those of us who possibly feels like, man, I'll do mine later. No, you don't worry. Those of you who can actually do it now, you can do it and be counted now. So thank you so much right there. So, Princess, I was asking about the father earlier, right? And I don't want to sound a little bit imposing and all that. Okay. So I want us to find out.
Gbogbo network yẹn ń ṣe rádaràda ni bó ṣe ń sọ̀rọ̀ èmi.
So ẹ gbọ́ mi báyìí àbí? How about now?
Mo gbọ́ ẹ, mo gbọ́ ṣe tí ń gbọ́ mi báyìí sí.
I mean gbọ́ yín 100%. I think it is the network or something. Right, let's fix that. Okay. So, and then Princess, sorry, Princess will come back. I know a lot of you have a lot of things possibly to say, but let me tell you this, in case if you have other people around you, Yoruba Union is about the Yoruba's interest in their space called that Nigeria, right? And we believe that if we want our people to understand how degenerated and how unlucky it is for us to be part of this contraption called Nigeria, with those who are supposed to actually cover our own interest. They call them leaders, I call them dealers. Those who are supposed to cover our interest as Yoruba people have chosen their own personal interest instead. So what Yoruba Union stands for is to further educate the Yorubas why our place in Nigeria is completely that of, how do you put it? Like it is a cheat, sort of. It is a wrong, bad, terrible deal The Yorubas in Nigeria. But how do you show to them that Nigeria and Yoruba has been part of this contraption as it is currently set up, right, is to our own disadvantage? It is when you meet them at their point of need in a way where, I mean, as we are offering help, we are also offering liberation in our own way. Do you get that now? So Yoruba Union is like using one stone to kill two birds in this case. But we are not that buoyant, we are not that rich, we don't have all of the resources to do what we really, really want to do. But we still strongly believe that as a community, right, if we manage to build a community where people understands what is more important than what is irrelevant, right, then there's a chance that our greatest sort of assets will not be